Ṣùgbọ́n kó má ní over confidence, kó gbàdúrà, kó dẹ̀ wà vigilant, kó má gbapò yẹn mọ́ lọ́wọ́, but òun la rí kó jókòó lórí ipò yẹn.
Adémọ́lá Adélékè.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Nurudeen Jackson.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó múra torí pé ríǹgì máa wáyé.
Ṣùgbọ́n Adémọ́lá tẹ sọ yìí, Adélékè tẹ wí sà, àná òde òní náà ló jáde, Tinubu, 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 tó ń parọ́ pé nǹkan tó ń ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ òun nípínlẹ̀ Ọ̀ṣun àtàwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun pé ó ti fẹ́ kọjá ẹ̀mí òun o, látàrí pé bí ó ṣe ń pa àwọn èèyàn tó ń wọn láwọn APC wọn ò jẹ́ kó gbádùn ńbẹ̀.
Ẹ a ti sọ, kò ní àwa ò ní ọ̀rọ̀ party, a ti sọ fún òun ló wà ní jókòó yẹn, kàn wà vigilant pẹ̀lú àdúrà, wọ́n má gbapò yẹn lọ́wọ́ ẹ̀, bó ṣe rí nìyẹn.
Gẹ́gẹ́ bí wòlíì ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, wàhálà ti pọ̀ jù, wọ́n ń para wọn lé ní para wọn lọ́la. Ọ̀rọ̀ yẹn kan ti sú gómìnà. Gẹ́gẹ́ bí wòlíì, ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n?
Ẹ à nímọ̀ràn, a ti sọ fún yín tẹ́lẹ̀ pé everywhere, a ti sọ fún yín. Ṣé Ọ̀ṣun nìkan náà ti ń pààyàn ni?
Eléyìí tí wàá pọ̀ jù, ojoojúmọ́ bá ń pààyàn lẹ́dẹ̀ẹ́ náà ń pààyàn ní.
A ti sọ fún yín tẹ́lẹ̀ pé wọ́n á wọ Yorùbá ń bí. A ti sọ fún yín, a sọ fún pọ́n mẹ̀jẹ̀ ní Yorùbá. A ti sọ tẹ́lẹ̀, ilé òní nìkan máa tún sọ̀rọ̀ nǹkan tá a sọ tẹ́lẹ̀ ní kẹ́ lọ́ máa ṣíwò ẹni pé gbogbo àsọtẹ́lẹ̀ tá a sọ lórí ìjọba lórí Nàìjíríà, ọ̀rọ̀ àgbà tó máa túrọ̀ ọ̀rọ̀ máa sọ. A ti sọ fún yín pé kò lè sí ìsinmi kan, kò sí ìjọba kan tó máa ṣe, kò sí májíìkì tí Tinubu máa ṣe fún yín, kò sí settlement kan tó máa ṣe. A ti sọ lọ́dọ̀ ẹ̀ náà, wọ́n ní Trump wá pín Nàìjíríà, wọ́n ṣe kí mi sọ pé Nàìjíríà ò ní pín. So a ti sọ gbogbo wọ̀nyẹn fún yín. So ẹ̀yin lẹ máa jà fúnra yín tó bá tó àkókò. Ó ti ní Ọlọ́run ní tọ́lọ́run sọ pé ó máa gbọ́ orílẹ̀-èdè yìí sílẹ̀, Nàìjíríà ò pín. Ṣé Trump yẹn ti wá bí ó ti wá gbèjà yín? So bó ṣe rí nìyẹn.
Bàbá, nínú ìrìn àjò yẹn náà ni a ti rí pé Sunday Igboho onírú ẹkùn ti dé o. Wọ́n ti rìn rìn, kódà wọ́n ti wọ Kwara báyìí sà. Eléyìí, ṣé ọ̀nà àbáyọ náà sì ní ṣá pẹ̀lú ìrù ẹkùn tó dé, àbí gbogbo ẹ̀ náà kọ̀ náà ní at the end of the day?
Kí ló fẹ́ ṣe? Ṣé ìjọba fún láṣẹ ni?
Àwọn ti fún láṣẹ o. Kódà wọn ní Tinubu kan tì lẹ́yìn òye àná gan Ọọ̀ni Ilé-Ifẹ̀, kábíyèsí o. Wọ́n fún ní 100 mílíọ̀nù náírà pé eléyìí o, mo fi support ìtògbé dání.
Kò, Sunday Igboho lè settle gbogbo nǹkan tó wà nílẹ̀. A ti sọ fún yín pé àwọn ẹlẹ́mìí òkùnkùn àgbáyé ló ń da ilẹ̀ yìí náà láàmú. A dẹ̀ sọ fún yín lọ́jọ́ yẹn ní Trump tó sọ pé òun bọ̀ ń bí, tó bá fún láyè ni ló lè máa fi wọlé, pé kò ní jẹ́ kó wọn ní jẹ́ kó wá. Tó bá fẹ́ fún wọn lẹ́jẹ̀ mú ní wọ́n máa allow ẹ̀. Mo ti sọ ti Trump lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ń pariwo nìyẹn ẹ̀, Trump ń bọ̀, wọ́n fẹ́ ṣe kinní kankan. Ṣé ẹ ti rí látọjọ́ yìí? A lè sọ fún ìgbà yẹn pé ààrí. So kò sí nǹkan tí Sunday Igboho máa ṣe, kó ṣọ́ra ẹ̀, kẹ́mi ẹ̀ má lọ sí i. So ti yé sìn ẹ̀hẹ̀n. Àwọn alágbára ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Gbogbo àwọn èèyàn ńlá látẹ̀yìn pé gbogbo wọn ló wà ní ẹgbẹ́ òkùnkùn, so kò lè borí wọn. Àwọn òkùnkùn ló ní Nàìjíríà náà rúlù lọ́wọ́. So ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀da ọ̀nà òfin ẹ̀ bá fún ní 100 million, Tinubu bá fún láṣẹ. Ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀da nǹkan fún pé lọ ṣe nǹkan báyìí, òun ló sọ sídìí ẹ̀.
Bàbá, nípa ọ̀rọ̀ Ọ̀ṣun náà ní ayé wa, a rí i pé ní ayé jọ̀hún wọ́n mọ̀ ní ọba ò kì í ṣòṣèlú, pé ọ̀rẹ́ gbogbo aráàlú náà ni ọba jẹ́. Ṣùgbọ́n sìn a ti wá rí i pé àwọn ọba ìlú olùdíje, fún àpẹẹrẹ ọba Tìmì Àgbàlé Ọlọ́fà náà, kábíyèsí o, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ pé ẹ̀yìn Adeleke làwọn wà gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ ni kódà wọ́n ní ọ̀rọ̀ kan táwọn ará APC ń sọ pé kán paná Ọ̀ṣun, kán tan ti Ìkirè, pé ká láwọn Kán paná Ẹdẹ.
Wọ́n pa lóṣogbo. Ẹdẹ.
Kán paná Ẹdẹ, kán tan ti Ìkirè tó jẹ́ lu Àǹbọ̀, tó jẹ́ òdíje ní ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ọ̀rọ̀ ìwà dùn kábíyèsí pé báwọn ẹni kan paná tìlú tó pé ògo Ẹdẹ wọn lè pa, pé ká láwọn APC wá sọ́dọ̀ àwọn ni pé àwọn á bí ìpéjú wọn ni. Bẹ́ẹ̀ ni ọba ìlú Àǹbọ̀ náà ní à pé tẹ̀jẹ̀tara òun tí APC ní tàǹbọ̀ ni. So yẹ káwọn ọba máa sọ̀rọ̀ nǹkan báyìí?
Ẹ kò sọ́ba mọ́, ọba olóṣèlú ló kù tó ń ṣe. Àwọn politics náà fi ń jọba. Kí ló sọ fún yìí?
Politics.
Politics ni.
Òṣèlú náà fi ń jọba.
Òṣèlú ni. Bọ́ bàbá kan wà ń bẹ̀ ẹ́ sí, bọ́ bàbá kan wà ti support wọn, wọ́n ṣe máa lè dànù, wọ́n máa gbé support àwọn sí ni. Ṣùgbọ́n ayé àtijọ́, ẹni tí nǹkan bá mú ló ń jọba.
Torí bọ́n ṣe ń jọba gbé tó ń pọ̀ bàbá ní pẹ̀rún, wọn ò jọba mọ́. Lẹ́yìn náà, tí wọ́n bá ṣèṣèlú tí wọ́n fẹ́ jẹ, ibẹ̀ ni wọ́n ti ń jẹun, tí wọ́n rí ìṣàkọọ́lẹ̀ gbà wọ́n. Ta ló náà ń kóṣù fún ọba mọ́? Ọba tó bá fẹ́ jẹ tí nǹkan ọba yàn kó ti ní tẹ́lẹ̀, kó tó wá jọba, ogun ló máa kó jàlú.
Ọba fún rẹ̀.
Elébi, bẹ́ẹ̀ ni. Ọba tí Bẹ́ẹ̀ ni, tí ọba yàn láyé àtijọ́, tí wọ́n bá yan ọba, wọ́n ṣe yan ọba, bí ò bá lówó lọ́wọ́, tó bá pé 3 months, owó abẹ̀sẹ̀ ṣe kínní, owó á bùmù fún ni.
Akókó jàlú ara rẹ̀.
Ọ̀nà owó máa ṣí fún, oyè ayé ló jẹ, wọ́n á ṣìnà owó fún.
Ní ọba gidi.
Bẹ́ẹ̀ ni.
Tí culture yàn.
Bẹ́ẹ̀ ni, òní tọrọ wọ́n nísìnyí, ọba tó ń gba contract, tó ń ṣòṣèlú kiri, tó ń lọ ń bẹ gómìnà kókó fún wọn, ó fún wọn lọ pé bí ń pa wọn, kò sọ́ba mọ́. Tí ó ti ṣe é sìn, gbogbo ilé tí wọ́n ṣe, àwọn ọba méjì wọ́n ń jà fúnra wọn ni.
Bàbá, tí ọ̀rọ̀ bá lọ bẹ́yìn yọ ń kọ́, ẹni tó ní Adeleke ò ní wọlé, tádélékè bá padà wọlé ńkọ́? Ẹni tó ní Ambo ò ní débẹ̀, táwọn padà débẹ̀ ńkọ́?
Ẹ ìyẹn kù sí wọn lọ́wọ́.
Kábíyèsí.
Ọ̀rọ̀ òṣèlú ló fi ń jọba, ìyẹn kù sí wọn lọ́wọ́. Tí ó ti yé sìn, ọba jọba lọ, ṣé ọba náà jẹ́ ń sìn ẹ nígbà yẹ Sulu Gàmbàrí, ọba kálọ́pà tó wà ń bẹ̀ yẹn, ọba kan ló yájú sí i, oníkọ́ba yẹn máa rùn.
Kó máa rùn.
Ó rùn ni, kò sí bó bá dé, bọ́n lọ kí palace ibi a máa rùn ni.
Wọ́n tẹ̀ ní Aláàfin náà ṣerú ẹ̀fẹ́.
Wọ́n wá bẹ̀bẹ̀ ni, wọ́n wá bẹ̀ gbà táwọn kan fún lọ́wọ́, bọ́ba tó yájú sí nìyẹn. Kí ló ń fi bẹ̀rù ọba? Tí kọ́ṣọ̀ bá jẹ ọba tó dẹ̀ ṣe nǹkan tó ń ṣe fún, ó ti di kìnìún, ó ti dẹkun. Èyí ọba tó ń ṣe politics kiri, gbogbo àwọn ọba ló ń ṣe politics nsìn dé Ondo State. Tí chairman bá ti fún wọn lówó, wọn á dìtẹ̀ pé wọn àwọn ọ̀fẹ́ ń bẹ, wọ́n da ọba tó ń tọrọ jẹ.
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ọba ń tọrọ jẹ, wọ́n máa wá bá mi tó wá wà ní. Tọ́ba bá jẹ ọba, owó ò ní dá lọ́wọ́ ẹ̀ mọ́. Bí gba èèyàn dé, á ṣe wọn lálejò lójoojúmọ́, owó á dẹ̀ máa ṣẹ́kù sí lọ́wọ́. Torí wọ́n á fàṣírí lé lọ́wọ́ ni. Tó bá ti jọba ẹ̀, àṣírí owó á wà lọ́wọ́ ẹ̀, owó á ṣìnà fún, ṣìnà owó fún. So ọba ẹlẹ́bi ló kọ, ọba oníbàárà ló kù. Tó bá ṣe tán, gómìnà tó bá fẹ́ lò wọ́n, á ra mọ́tò fún wọn, inú wọn á dùn, á wá chéńjì kan, wọn á kò lé wọn lọ́wọ́. Ìgbà tó jẹ́ pé elébi ni wọ́n, politics ló fi wọlé. Àwọn ọmọ jàgùdà páálí míì tó bá jọba tán, máa jálẹ̀ ńlẹ̀, máa gbà kiri. Ṣé ọba nìyẹn? Ṣé gbọ́ ọba ayé àtijọ́? Ọba ń sìn, wọ́n lọ mú tape, wọ́n wọ 60 by 120.
Ọba.
Bẹ́ẹ̀ ni, fúnra ẹ̀.
Ká.
Ṣé ọba nìwọ̀n yẹn? Ọba àwọn kó omi tó bá wà, wọ́n máa jábọ̀ fún ni. So, kò sọ́ba mọ́.
Ọba ló kù.
Ṣé gbogbo àwọn kan yìí kù, bàbá?
Àti ọba táwọn ọba tó ń gbá party kiri, ọba gidi òun lọ party, ọba gidi kì í rókù. Ọba tó ń lọ party tó bá ń sòkú èèyàn, ká máa jó àti máa jó ń party ọba. So ọba jẹun jẹun ló kù. So bó ṣe rí nìyẹn.
Bàbá, kí a tó máa lọ, torí kí ní ẹ̀rọ alátagbà ó ṣe bálabàlá, ó ṣe mọ̀nàmọ́ná, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tẹ̀ comment.